Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tẹ̀lé ń gbé àyà yòóbó yàbàyàbà wá bá mi lé. Ìgbà ìdàrẹ́ mo ṣe ṣe mùsùlùmí gbà yẹn, mo ṣe ṣe mùsùlùmí tí mi mọ̀ pé ìṣẹ̀ṣe làgbà. Àwa náà máa tó ṣọdún. Ẹ̀yin mùsùlùmí, ẹ má ṣàkọsí ẹ ṣáà ti jẹran tán, ilé àti tán báyìí. Kẹ́ máa wò wá, ẹ ti wòran tí ẹ ti ṣe tí yín tán. Ọdún tàwa náà bọ́ August 20, ọdún ìṣẹ̀ṣe. A máa fàájà, tá a máa múra, tá a náà máa róró rẹ, tá a máa kàn dúdú. Ẹ máa mọ̀ pé àwa gan ṣọdún, ọdún yẹn máa dùn, ó máa lárinrin. Ẹ tẹ́ bá mi ráṣọ òkè wá láti Nàìjíríà o. Ẹni tó bá ní aṣọ òkè rán wá fún mi o, òun fẹ́ wọ̀njọ́ ìṣẹ̀ṣe. Ẹ má bá mi ṣe gèlè sí tó máa ṣe yayaya, tá a máa ṣe ọdún tí máa múrù kẹrẹ̀ dání. Ṣe ẹ̀ wáìnì ni? Ẹ jẹ́ agbọ́wèrè ká lọ sórí ṣóò tó gbé wa wá gangan.
17, ó ti yẹ kí n sá, but ojú àmì.
Michael Deborah, àwa kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè láti máa ròyìn Jésù káàkiri gbogbo àgbáyé. Èmi ò kì í ṣe àjẹ́ ẹ̀, abiyamọ òtítọ́, abiyamọ òdodo ni mí, abiyamọ tí àwọn ènìyàn fi ń tọrọ. Ìwọ ló mọ yìí ni àwọn tí mi tí mo yìí tí ò ṣe mí ni mo bí wọn. Wọ́n mọ yìí ni wọ́n máa ń gbàdúrà pé àmọ́ mi.
Mélòó lẹ tí gbọ́? Mélòó lẹ tí gbọ́ tẹ́ ẹ ṣe?
Gbogbo èpè yẹn.
There are some that I can't even just play.
Àti ìrandíran wọn. God bless you. Bye.
Okay, ẹ máa gbọ́ délẹ̀.
Ìyá òṣì, ìyá àjẹ́, àjẹ́ mújẹmújẹ, ó sì mí. Ṣé mi ò sìn ẹ́ ni? Ṣé mi ò sìn ẹ́, ìyá àjẹ́, àjẹ́? Ṣé mi ò sìn ẹ́, àjẹ́ olórí burúkú?
Ah. Wo ṣọtì ẹ̀rẹ́lẹ̀ tí mo gbọ́ yìí, ó dàbí ibi tí mo parí iṣẹ́ èdè ó ti tó gẹ́ ìyá ẹ̀ ti gé ẹ ṣépè. Ìwọ̀nba àwọn ìtawà náà ṣe fún ẹ kó lọ rọ̀ tó ti rọ̀ mọ́lẹ̀ dá ẹ̀yìn kó máa jà ẹ lọ. Eléyìí burúkú eléyìí ti gbé ìyá ẹ̀ ṣépè o, eléyìí ti gbé ìyá ẹ̀ láàjẹ́. Ayé àyòbò yàbàyàbà, ayé àyòbò yàbàyàbà, olórí burúkú pàtàkì lélẹ́yìí. Now ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àpótí ìfẹ̀dẹ́kò. Ẹ wo orun orí wọn lásán gan, ẹ ti rí hashtag lọ́rọ̀ pé signal wèrè ni, signal kò gbádùn, kò gbádùn, kò gbádùn. Ẹ ń ta lórí TikTok, ẹ wá wo kò gbádùn, kò gbádùn tí mo fẹ́ ṣò. Ẹ ń ta lórí TikTok, ẹ lè sáré wá wo fọ́tò ẹ̀kẹ́ padà wá sórí TikTok, ẹ wá wo fọ́tò kò gbádùn. Ẹ jọ, ọ̀tọ̀ ni kò lọ títí, ọ̀tọ̀ ni kò gbádùn. Ṣé ríran orí wọn bí báyìí? Ẹ wo orí wọn dáadáa, kò gbádùn ni. Ẹ wo orí wọn, ẹ rí pé kò gbádùn, kò gbádùn, kò gbádùn, kò gbádùn, kò gbádùn. Irun orí wọn rèé, wọn ò gbádùn, wọn ò gbádùn o. Mi ò rírú eléyìí rí láyé mi. Ah, ká má pààrọ̀, yèé mẹ́sàn ti pàdé àwọn wèrè, ògidì wèrè lórí iṣẹ́ báyìí. Ọlọ́run ló ń kó àǹtí mi yọ. Ah, wọ́n ní pé ẹni tó ń ṣọ́ ni ẹ, áńgẹ́lì tó ń ṣọ́ ọmọ òkì tó ń gbè, áńgẹ́lì tó ń ṣọ́ Lizzy Anjorin yóò tó ń gbé ni. Torí àwọn wèrè eléyìí, ká ní wọ́n rí àǹtí mi physically, wọ́n á ti ya wọ́n jẹ bíi lion. Wọ́n á rò bí àǹtí mi fight lion ni. Ah, áńgẹ́lì tó ń ṣọ́ ọmọ tó ń gbè, orí ló kọ́ ọmọ yọ. Ẹ wọ́n orun kò gbádùn. Wèrè lámọ̀rú wọn sí bó ṣe wà yẹn, a lè rí wọn ta ká kí wọn torí wọn ò gbádùn. Ah, ó máa bá gbọ́ ilé ayé yìí kò lọ títí, yánpayánpayán kò lọ títí o, àṣìpín yánpayánpa kò lọ títí. I don't want to go to that route with kò gbádùn, but unfortunately we gonna fàjà this afternoon, okay? Ẹ jẹ́ àlọ́ gbé ṣòó kò gbádùn wá.
Ṣí o ṣí o.
Lẹ́nu ah, ó pè é ń ṣe òṣì o, ẹyẹ bàgẹ̀bàgẹ̀, ìyá ò lẹ́yẹ bàgẹ̀bàgẹ̀, ẹyẹ ìyá ẹ̀ ti já. Àwọn ìyá tèmi, àwọn ìyá tèmi, àwọn abiyamọ fọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀, àwọn arógbá aṣọ má balẹ̀, gbogbo àjẹ ayé pátá, orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, àwọn ìyá tèmi nìyẹn. Èmi ò jẹ́ yájú sí wọn. Olórí burúkú ìwọ, ìwọ tó sọ pé ìyá tiẹ̀ ṣe òṣì o, ìyá ò ṣí òṣì o níbi táwọn ìyá tèmi wà. Àwọn ìyá tèmi sì, àwọn ló máa fọ́ pọ́npọ́n mọ́ ẹ lórí tí ìyá ẹ máa fojú sunkún ẹ, ìyá ẹ tí ò kọ́ ẹ yẹn. Ẹ̀yà lọ sọ́dọ̀ kò gbádùn. Ṣe rí Gbogbo àwọn kò gbádùn yìí, mo máa sáré analyse wọn. Ṣẹ́rí ní Àbíkẹ́ Dubai, ẹ̀ lẹ́kàbọ̀ o. Ṣẹ́rí nígbà tí ogun ìdé tán kọ́kọ́ bẹ̀rẹ̀ ogun pẹ̀lú Yèyé Mẹ́ṣọ̀, àwọn táyé ti kọ̀ tí àwọn kò gbádùn, wèrè tútù, wèrè gbígbẹ, àwọn wèrè alágànná tí gbogbo wọn fi social media ṣe depression, tó fi ń pa depression, gbogbo wọn wá lúgọ sábẹ́ àǹtí mi. Ah, Chukwu Emeka Uzor, oníbàjẹ́ fún yín, pẹ̀sì mi, ẹ káàbọ̀, ẹ kú àlàjà ọdún. Gbogbo wọn wá lúgọ sábẹ́ àǹtí mi. Àǹtí mi rò bóyá àwọn ti réyàn, wọn ò mọ̀ pé àwọn wèrè àti social wèrè ṣẹ́dá ní Yèyé Mẹ́sàn tẹ́ ń rí yẹn. Ọ̀nà ìgbà pé Yèyé Mẹ́sàn ń ṣe show, wọn ò mọ́wọ́ social media, wọn ò mọ who is who. Yèyé Mẹ́sàn tẹ́ ń rí yẹn, wọn ò mọ who is who nígbà yẹn. Ìsìn àǹtí mi ti àwọn ti mọ who is who báyìí. Nígbà yẹn wọn ò mọ who is who. Anybody tó bá ti iṣẹ́ àti sọ pé à jẹ́ ká ganu sí ká support àǹtí mi, àǹtí mi máa rò bí à èèyàn rere ni wọ́n o, because àwọn fi inú tí wọ́n jọ̀jì, wọ́n ti gbàgbé pé ẹni ire wọn jojú lọ kò wọ́pọ̀ o. Olóríṣiríṣi ọmọ ẹ̀dá láyé, oríṣi èèyàn bí oríṣiríṣi aṣọ. Àǹtí mi ò mọ̀ pé oríṣiríṣi wèrè àti ọ̀sánwín àti àwọn bugijẹ bugijẹ kò gbádùn, kò gbádùn, kò gbádùn, àwọn kò gbádùn, àwọn ló kún Facebook fracas. Normal normal, èèyàn gidi ò lè ṣe Facebook fracas. Àwọn kò gbádùn ni. Now, ṣe rí bàbá kò gbádùn yìí, nígbà tó kọ́kọ́ dé, tó fẹ́ wà relevant, mo sọ pé ó kó wọn ò ní ju báyìí lọ. Ẹ gbàgbé pé wọ́n ga, àìmọye àwọn tó ga tó lòkó, ó kó wọn ò ní ju báyìí lọ. Wọ́n á rí i pé gbogbo àwọn speaker tó wà lórí social media, wọ́n ò lọ́kọ. Wọ́n mọ̀, wọ́n rí i pé wọ́n ò lọ́kọ, wọ́n wà ṣe serve, wọ́n wà bíbá sún serve. Wọ́n á wò pé kí làwọn lè fi jèrè. Wọ́n á wá wọ boxer, wọ́n á ṣí àyà wọn kẹ̀kẹ́ yẹn. Ìgbà míì dẹ̀rẹ̀ wọ́n á máa wọ singlet, wọ́n á wá wọ boxer. Wọ́n mọ̀ pé okó àwọn kéré. Wọ́n á lọ mú ọmọ ọrọ̀ ogun. Mi ò mọ̀ bóyá àti ìlú wọn náà ti bá wọn fi Ògbómọ̀ṣọ́ àbí Òṣogbo ni wọ́n. Wọ́n á mú ọmọ ọrọ̀ ogun, wọ́n á fi hang ibi oko wọn. Ìyẹn náà fi hàn kókó wọn kéré o, torí ọkùnrin tó bá lóko ṣẹ́yìn tẹ̀lé wọn pé bá ga kí ní abẹ́ ẹ̀ga, àìmọye àwọn tó ga tó kó wọn tí ní tí ò tún gbéra. Bó ṣe ṣe wà yẹn, oko wọn kéré. Òun ló ṣe fẹ́ bẹ̀m̀bẹ̀ nà bíù. Ẹ bá rí ìyàwó wọn, bẹ̀m̀bẹ̀ nà bíù ni. Now, wọ́n á lọ mú ọmọ rogun, wọ́n á fi hang oko, wọ́n á wá wọ boxer, wọ́n á máa sínwín. Ṣẹ́rí oko wọn, àwọn blogger tó lọ́kọ́ lé yẹn, wọ́n máa ní bàbá yìí lóko. Àwa dẹ̀ ti rí signal, torí àwa ń bókó sùn, àwa ń bókó jí ní pé eléyìí ò kì í ṣoko, ọmọ orogun ló wà bẹ́ẹ̀, ṣùgbọ́n kò gbẹnu wa. Oko yẹn wá wọ́ báyìí, ìyẹn ọmọ orogun tó fi síbi oko, ìyẹn wá wọ́ báyìí, ẹgbẹ́ ló máa ń wọ́ sí o. Wọ́n wá wọ boxer torí pé wọ́n fẹ́ pàtẹ oko ipa àwọn eléyìí wọ́n wà sẹ́sàf. Ṣé gbogbo wa tó ń ṣe kinní yẹn, wọ́n á máa jó bó ṣe ń fagbó, lọ́ ń fa sìgá, lọ́ ń gé irun kò gbádùn ìsórí ńgbà yẹn. Irun kò gbádùn ìlú wà lórí wọn. Wọ́n á tún dé glass, wọ́n á máa gbọ́.
Ẹ sábàdù ó jẹ́ ṣẹ́gẹ̀ yá ní gbogbo yẹn lọ yí wá padà lórí ìkànnì yìí. Prophet Ṣẹ́gẹ̀ Ìyá ti dé, pàṣọ fọmọ aláìgbọràn.
Bó ṣe máa ṣọwọ́ wọn rèé pẹ̀lú ọ̀pá wèrè o, pẹ̀lú ọmọrogùn tó fi sókónú bọ́sà.
Pàṣọ fún ọmọ aláìgbọràn, ẹ jẹ́ ṣẹ́gẹ̀ ìyá gbogbo yín bẹ́yẹn. Olúwa ló rán mi sí yín. Olúwa ló ní pé kí wá fi ọ̀rọ̀ Bíbélì kí wá fi bá gbogbo yín sọ̀rọ̀. Ẹ sábọ̀dù ìyá ewé ó jẹ́ ṣẹ́gẹ̀ ìyá.
Mo ń wò pé ẹ gbà mí, ìgbà wo la tún employ wèrè nù fracas eléyìí má wà lẹ́tìkẹ́.
Ṣé gbogbo bó bá ṣe ń ṣe ó jẹ́ ṣe yà pẹ̀lú oko wọn tó ti rìn, viewers wọn pọ̀ títí wọn ju márùn lọ, wípé wọ́n ní views títí pẹ̀lú oko wọn yẹn, oko wọn tó gbèsè yẹn, wọ́n ju márùn lọ. Ìgbà mi báyìí, méjì ló máa ń wò wọ́n. Màmá gbọ́, Olúwa ló rán mi sí yín, Ọlọ́run ló rán mi sí yín, ẹ yí padà. Wọ́n wò pé ìgbà Ọlọ́run connect mọ́ àwọn wèrè, àwọn amúgbó àfagbó. Ṣé tí bàbá yìí bá ti mú kólóòsì ẹ̀ tán, ìgbà ló máa ń bọ̀ ta. So ọmọ rogun tí ẹ́sádọ́ọ̀gì wá rí lábẹ́ ẹ̀, òun nìyẹn fi rògbè ó lóko. Ìyẹn ó dẹ̀ ti pẹ́ tó ti rókó rí ogun ẹ̀ tí dògùn. Òun ló ṣe lọ máa ń pè pé gbé kámẹ́rà jáde ra wá, ṣégè ṣégè, gbé kámẹ́rà jáde ra wá, gbé kámẹ́rà já. Tí Esabod fi ń ṣe gbé kámẹ́rà, gbé kámẹ́rà, tó bá ti wá ṣe gbé kámẹ́rà, gbé kámẹ́rà yẹn, Esabod ò tí ì ròkó ẹ̀. Òun lẹ́sẹ̀ bàjẹ́ yọ kó máa bọ̀ ní Turkey kóun wá rókó ẹ̀. Bàbá yìí dẹ̀ ti mọ̀ pé òun ò lóko, ọmọrogùn ló wà bẹ̀, òun ni ò ṣe lọ Turkey. Ẹ má dá lóun ló ń pa ìpè ọmọrogùn ló gbé sóko. Ó mọ̀ pé tóun bá débẹ̀, Esabod máa rí ẹ mọ̀. Physically yàtọ̀ sí social media. Social media ọmọrogùn ni. Tó bá ti wá dé Turkey, Esabod àwa rí physically pé ó kó wọn òjò kó pápáyẹ lọ o. Òun lọ ṣe sá ipa àwọn ò lọ bá Esabod ní Turkey náà. Ibẹ̀ kọ́ là ń lọ náà. Báwo ni àgbàlagbà torí wọ́n dàbí aláǹgbá orí èṣù yìí, ẹ aláǹgbá orí èṣù yìí kàn bọ́ bọ́ta, torí pé wọ́n ti gbẹ́nu sọ̀rọ̀ àǹtí mi gbà yẹn, wọ́n á believe pé àwọn ní monopoly wèrè láti control odindi business tycoon Lizzy Anjorin. Ẹ̀gọ́ mi dògo wà. Ta ni ṣégè rapata? Who you be? Who are you? Ta ni ẹ́? Ṣé rí gbogbo ẹ̀yin olóṣì tẹpẹrẹ yín ní àgbàlagbà ọkùnrin ilé àbí kílẹ̀ ń pè tẹ́níyàwó lé yẹn, ẹ nílé control ìyàwó yín lé. Ẹ ti yá wèrè, ẹ ti yá wèrè gan o. Ẹ wá bọ́ta ipe fẹ́ control ìyàwó níyàwó torí pé ẹ ti ń ganu sọ̀rọ̀ wọn lórí social media. Sọ̀rọ̀ ìyá alájà ẹ̀ ń ṣe ní ṣége. Ṣé Lizzy Anjorin gbéṣẹ́ rún ẹni látọdún tó ti wà ní Germany? Ó ní achievement tarí òun ni ọmọrogùn tẹ̀ ń fi sóko bí màá wọn tẹ́ wá ń polówó oko wèrè fún. Ẹ rí bójú yín ṣe rí ni. Àwọn olóńdó èyìnbó nìkan ló lè fẹ́ yín, èyìnbó bẹ̀bẹ̀ nà bí hù láti pàtẹ́lẹ̀ sọ pé ẹ bá Lizzy Anjorin ṣe ẹlẹ́yà advice ẹ̀ kó dákẹ́, kó dákẹ́. Orí ibùrú tó bá dákẹ́, kí ló wá fa èébú? Ẹ já wèrè mọ́ tilẹ̀ ni, àbí wọ́n fọkọ̀ wèrè dó ya yín ni tó fi bí yín náà? Because ẹ kí ń wà bẹ́ẹ̀ tó ní làákàyè. Ṣọwọ́dà ká máa gbé ẹ kúrò lórúkọ yìí, ká máa pè yín ní ó. Nígbà wo lèèyàn náà ṣe máa gé irun? Ẹ wo orun tó gé sórí, ṣé lè nọ́mà? Ẹ wo orun téèyàn gé sórí, ṣé èèyàn máa gé irun eléyìí sórí sí orí òní ṣọfà yìí tì? Mò ń bèrè, ṣé èèyàn máa gé irun eléyìí sórí, orí òní ṣe overeating? Gbogbo yín, àbámọ̀ ló ń gbẹ̀yìn ọ̀rọ̀ yín. Ẹ̀yin lẹ́lẹ́bàá Lizzy Anjorin ṣe, ẹ dẹ̀ máa lọ in peace. Ẹ wá wà addicted sí Lizzy Anjorin. Ṣé gẹ̀tẹ́ rí tó bá ti ṣe ṣòkò réyàn wò, Lizzy Anjorin ló fi pull crowd sórí péjì wọn. Ó lọ sí bàbá òfò, bàbá òfò. At what age? Ẹ fà achievement látọdún tẹ́ ti wà ní Germany. Ẹ jẹ́ ara achievement yín, ẹ jẹ́ àríkọ́ tẹ̀dẹ̀ mọ́lẹ̀ ńlẹ̀. Wọ́n ti fowó jẹgbó tán, jẹgbó jẹgbó. Ọ̀gá àwọn onígbó, wọ́n jẹgbó jẹgbó jẹgbó, ohun wọn di ẹ jẹ́ ṣẹ́gẹ́ yà ẹ sábọ̀dù ọjà. Ṣé èyìnbó ń fa gbóhùn wọn òkè? Ẹ̀yin ẹ̀mọ́ bí tẹ́tí gbé rí kẹ̀kẹ́ lóhùn olóhùn kọ̀ọ̀kan, olóhùn kọ̀ọ̀kan. Now ẹ jẹ́ àplay wèrè tó ṣe lánàá. Wọ́n ṣe wèrè o, wọ́n sínwín gan lánàá o, ṣùgbọ́n ẹ jẹ́ àplay.
Dákun, fèsì business ẹ̀ tó mú mi ánu tó bẹ̀rẹ̀ sí gbé mi ṣépè. Ìwọ náà gbọ́ nǹkan tó sọ.
Ok.
Òun fún mi wọ́n ni orí pórí ẹ burú, Lizzy.
Orí ẹ dàrú, ṣége.
Gbọ́ nǹkan.
Ṣége rapata Ṣẹ́gun, àbí kí ló ti ń pè é? Ṣé Ṣẹ́gun lórúkọ ẹ? Jọ, kí lórúkọ ẹ? Máa lo yọ ẹ kúrò lórúkọ ẹ, ó ní máa pè é. Kí lórúkọ ẹ? Ẹ bá mi táìpù. Ṣé Ṣẹ́gun ló ń jẹ́? Dàdí, mo gbé mi sí bíbá. Ẹ ti gbé. Ṣé Ṣẹ́gun lórúkọ ẹ? Orí ẹ dàrú. Lizzy Anjorin ò dárúkọ ẹ mọ́, wọn ọmọ ìyá ẹ rí mọ́. More than 2 years ló ti kó sí lọ, ló ti kó òórùn lọ tí Lizzy Anjorin ò dá ẹ mọ́. Ó dẹ̀ ń sínwín láti 2 years yẹn lọ fọwọ́ rọgí ìgbàgbé. Ṣẹ́gun àbí kí ló ti ń pè ẹjọ́? Kí lórúkọ ẹ̀? Ṣọlá. Òkè Ṣọlá Ràpàtà, lọ fọwọ́ rọgí ìgbàgbé, lọ fi ọwọ́ lọ fi rọgí ìgbàgbé. Ó ló ní kí Lizzy Anjorin dákẹ́. Tọ́hún bá dákẹ́, ó dẹ̀ fèsì business yẹ. Àbí ó dàbí kí èèyàn sì kí máa bá rìn, bóyá nǹkan tẹ́ni yẹn ṣe ò bá mi lára mu, kí nẹnu kì í má ṣe mọ́ tẹ́lẹ̀ báyìí sí láti máa ṣe mọ́. Kí ló tí mo fẹ́ máa bú? Ṣebí nǹkan tó ń dùn mọ́nú ló ń ṣe. Ẹ lè gba yọ̀yàn lọ́wọ́ èèyàn náà láti gbà tí wọ́n mọ̀ sí wa lórí social media yìí. Ṣé o kì í sẹ́wọ́n ni? Ṣé èèyàn kan lè sọ fún ọ náà pé ọkùnrin ní àgbàlagbà ni ẹ o, orí ẹ dàbí aláǹgbòrí èṣù o, lọ gé irun ẹ o, àbí kò lọ jókòó sínú ilé? Ṣọ́n lè sọ bẹ́ẹ̀ fún ẹ, Ṣọlá? Ṣọ́n lè sọ bẹ́ẹ̀ fún ẹ, Ràpàtà? Àbí tó ní pé wọ́n pè é rapist ńjọ ẹ̀, ó ti ṣòpò òǹdó àwọn èèyàn, òǹdó àwọn ọmọ kéékèèké kiri. Ẹni tó wá bú ẹ bíbá pé ní Ògbómọ̀ṣọ́ o àbí ní Òṣogbo o, òǹdó wọn káàkiri o, àwọn ọmọ kéékèèké ló ń bá sùn. Ṣé wọ́n jẹ̀bi sìn? Ká lọ gbé fídíò yẹn wá tó fídíò ń bá àwọn ọmọ kéékèèké sùn. Àgbàlagbà ó ṣorí kodoro.
Ló sọ gbọ́.
Ṣégeyà.
Gbọ́.
Ṣége tán bá bí pọ̀ rí máa púpọ̀ yálà ya ẹ̀dá.
Bẹ́ẹ̀ gbọ́.
Jẹ́ ń gbọ́ orúkọ mi lẹ́nu ẹ̀ lẹ́ẹ̀kan
Èmi ló fún wọn nìyẹn o.
Now, fídíò yìí, fídíò Lizzy Anjorin tó ń play yìí, ó ti lé ní 2 years o. Kódà tó mú Yèyé Mẹ́sàn dáwèrè ẹ̀ lóhùn, ó ti ṣe show fún Yèyé Mẹ́sàn bíi márùn, bíi mẹ́fà, bíi méje, because there is a limit to woman endurance. Ó ti ṣe show fún Yèyé Mẹ́sàn bíi márùn, bíi méje kó tó mú Yèyé Mẹ́sàn sọ ẹ̀ ṣe show yìí fún. Show yìí dẹ̀rẹ̀, ó ti lé ní 2 years. Láti gbà yẹn ní Ṣẹ́gẹ̀ ti sínwín ló ti wá ń ṣe show fún Yèyé Mẹ́sàn. Ó ti pẹ́. Mo dẹ̀ dúpẹ́ pé Yèyé Mẹ́sàn ti abandon àwọn non-living things yẹn, kí wọ́n abandon wọn. Bí Yèyé Mẹ́sàn ṣe abandon àwọn non-living things yẹn náà, wọ́n sì fi Lizzy Anjorin pull crowd lórí péjì wọn. Ṣége òní làákàyè ẹni kó wá blog ìyàwó ẹ̀. Kí Ṣége ìyà ọmọ kan ṣo níyàwó ẹ̀ bí fún Ràpàtà, ó dẹ̀ bí kan sí Nàìjíríà. Kí ló dé tí ìyàwó ẹ̀ ò bí mi mọ̀? Ṣọ́gẹ́ womb ìyàwó ẹ̀ lọ ni, Ràpàtà? Ṣé o fi womb ìyàwó ẹ̀? Ṣé igbó tó ń mu ni ò jẹ́ kí ẹ̀gì ẹ̀ produce? Àgbà òfò, ó ti mu gbó títí títí, gbogbo ọpọlọ ẹ̀ ti dúdú, gbogbo àti ẹ̀ ti dúdú. Torí tí àti ẹ̀ ò bá dúdú, ó ní kọjú ìjà sọmọ ọlọ́mọ tó ń fèsì ogun ayé tí wọ́n wá sọ pé torí pé oníkọ́ dákẹ́. Ta ní bàbá ńlá ti wọ́? Who the hell are you láti control Yèyé Mẹ̀ṣọ́? Ikú pa ẹ́, ó lò ṣì akídanidání agùnmánìyè dagìnìdọ́rọ́. Èèyàn ga, èèyàn ti above 50, kò ní kó ní làákàyè. Ọlọ́pọlọ dúdú, ọlọ́pọlọ dúdú. Láti ìgbà yẹn báyìí, ìgbà tó sọ pé Ràmọ́nì, ṣé láti ẹni Ràmọ́nì tó wà ní Ìlọrin àbí yẹ̀ yìí ni tọ́lọ́ gé orí Afusa, ó gé apá Afusa. Bó ṣe ń tag Lizzy Anjorin nìyẹn o. Lizzy Anjorin o, Afusa tó pa ńkọ́ o, Afusa tó ra apá ẹ̀ ńkọ́? Láti last 2 years tí Lizzy Anjorin ti trash yín, ẹ mọ̀ pé Lizzy Anjorin wà precious sí yín, ẹ fẹ́ kó bọ́ lọ́wọ́ yín. Kí lẹ ṣe wèrè fún? Kí lẹ sinmi fún? Tẹ́ bá ti wá ṣe wèrè tó ti lé yín dànù bí ajá pé má lọ, mi ò bí ẹ ṣe mọ́, ẹ wá máa sinmi lórí social media. Aláìnílàákàyè, onírun funfun lẹ́pọ̀n, onírun funfun lẹ́pọ̀n, ó lò ṣì.
Ìyá ńlá kù ìyá ẹ̀.
Ọmọ olórí burúkú yẹn.
Ìyá òṣì tó bí ẹ tó
Ìyá mi ló ń bú yẹn.
Olórí burúkú ni ẹ, Ràpátá Ṣọlá, olórí burúkú ni ẹ, Ṣọlá Ràpátá, olórí burúkú ni ẹ, akóṣìbèrò ni ẹni òṣì ni ẹ, ẹni òfò ni ẹni àdánù ni ẹ, ẹni àdánwò ni ẹ, ẹni ìdọ̀tí ni ẹ, ẹni ẹlẹ́rìí ni ẹ. Ta ni ìyá ẹ tán lè bú ìyá ẹ? Ta ni yóò fò tó bí ẹ? Tí ìyá ẹ bá kọ̀ wọ́, ṣé ìwọ máa fi àgbà ẹ máa ráre lórí social media? Àwọn ọmọ tó ti pọ́n ilé, ó ní bí yèyé mẹ́sàn ṣe máa ń kí ẹ ń bẹ̀ tó máa ń sà ẹ̀, tó máa ń pọ́n ilé, tó mọ̀ pé ewúrẹ́ ni ẹ, àgùntàn ni ẹ, ìwọ ẹranko jẹ́ ti jà tí ajá yìí, ajá dìgbòlugi. Ta ni ìyá ẹ̀ tán lè bú? Ó bú ọmọ ológo, ó ń bú ìyá wọn, ó dẹ̀ ní pé wọ́n ń bú ìyá ẹ̀. Who the hell is your ìyá? Ìyá òṣì tó bí ẹ, Ṣọlá Ràpátá, ìyá òṣì tó bí ẹ. Ẹ̀yin ọmọ òṣì tíyà rẹ òbí yìí, tíyà rẹ bá bí yín ni, it will tell you in your body outside ipe you don't go for women, ọkùnrin for that matter, ọkùnrin for that matter. Òṣì tó ń bá Yèyé Mẹ̀sọ̀ ṣe, ṣó lè bá ìyàwó onúlé ẹ̀ ṣe ni? Ṣó lè bá ìyàwó onúlé ẹ̀ ṣe ni? Kọ́ máa pọ̀lọ́pàá fún ẹ. Ewúrẹ́ jàtijàti, ẹranko, gbogbo ẹ̀mù orí burúkú tó ti lẹ́gí mọ́ yín, tá gbogbo fọṣọ́sọ táwọn ìyàwó yín bá fún yín, ara Lizzy Anjorin rẹ ti máa pour ẹ̀ out. Ikú pa ẹ́, Ṣọlá Ràpàtà, ikú pa ẹ́, olòṣì onípalẹ́pọ̀n onípa èyí okó wọn ò ní, èyí ẹ̀pọ̀n wọn ò ní, gbogbo ẹ̀ tí rámáyé wọ́n ti fagbó fagbó fagbó, eruku sìgá ti jẹ́ kọ́pọ̀ wọn ra lọ. Wọ́n á lọ kọ́ mọ́rogùn sẹ́pọ̀n lórí social media. Bí màá tẹ́fẹ́ máa hàn press pẹ̀lú kóòṣì tó wà ń di yín àti ègbókó gidi. Okó gidi nìyàwó yín òbí sí ní òrẹ́ sí.
Agbókó gidi níyàwó yín, òbí sí ni ò rẹ̀ sí. Òṣìràdá wàtà òṣìràtà márayọ̀. Abẹ́ máa imagine. Onípalẹ́kùn. Ẹ máa ṣe ojoojúmọ́, á dẹ̀ máa gbé fọ́tò Lizzy Anjorin sórí péjì ẹ̀, á máa sunkún kiri. Àgbàlagbà for that matter, aláìnílà àkàyè, agùnmánìyè, dàgìnì dọ́rọ́. Ó kàn ga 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 ga, kò ní kò lọ́gbọ́n. Ìtọ́ ẹ gbogbo ìtọ́ ẹ kọ́pọ̀lọ́ ẹ wà lórí ẹsẹ̀ ló wà, ó ti fi ga, ó ti fi fagbó, ó ti fagbó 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 fagbó, ó ti jẹjà jọjà jọjà jọjà, ayé ẹ̀ ti bàjẹ́. A máa sọ social media bí pé òun jẹ èèyàn, ìwọ tó jẹ nǹkan kan bá ṣe wà yẹn, wọ́n ti lúgọ, wọ́n ti lúte, wọ́n ti ayé wọ́n ti bàjẹ́ sí Germany. More than 30 years tó ti wà Germany, wọ́n ò rérè Èkó délé, wọ́n ò rérè Èkó délé. Gbogbo tó lè kọ́tù kékeré, wọ́n ti fi jọjà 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 jọjà. Àwọn ibi tán ó lóun lọmọ líle. Ọlọ́run ló máa wọ èèyàn tó ti pa lọ́wọ́ rẹ̀ fúnra rẹ̀ báyẹn. Ibi tó ti ń gúngò tó ń gọ̀bẹ̀ kiri, á máa gúnyàn pa ni. Ó lò sí játi játi. Ó ti pẹ́ tí wọ́n ti sọ wọ́n di bàbá Germany nígbà tó ń rèrè òkókó délé. Wọ́n ti pẹ́ ní Germany, wọ́n sọ wọ́n di bàbá Germany, wọ́n rèrè èkó jẹ́. A máa sọ social media pé òun fáwọn èèyàn ládvice. Ó lè tó àwọn ọmọ ẹ̀. Ṣé Lizzy Anjorin wà nú àwọn ọmọ ẹ̀ ni? Olòṣó lóòrùn orí dáradára rédèrèdè. Ojoojúmọ́ Lizzy Anjorin ni, ojoojúmọ́ Lizzy Anjorin ni. Olòṣì, tí wọ́n bá pọ̀n ìyàwó ẹ̀ lé, tí ìyàwó ẹ̀ bá bà precious sí ẹ̀, wàá máa bú ìyàwó oníyàwó, wàá máa gbé wọn wá sórí social media, wàá máa gbọ́ ọmọ ológo sórí social media. Ohun gbogbo kíyè mẹ́sàn-án fẹ́ yín, wọ́n rẹ̀ lè fẹ́yìn olòfò olófò, olóko wèrè, olóko pẹ́pẹ́yẹ, olóko pẹ́pẹ́yẹ. Tẹ́bàdẹ̀ wo kó wọn nu bọ́sà níṣẹ́ olóko wọn rá báyìí, ó dàbí rí ìmù, ó dàbí rí ìmù. Olóko pẹ́pẹ́yẹ ni, olóko pẹ́pẹ́yẹ ni. Òun náà ṣe fọmọ rogun sóko. At your age, you are a shameless human being, you are a shameless human being. A máa wọ bọ́ksà wá sórí Facebook, àwọn olófẹ́ rókò ìdọ̀tí yín, olóko jèrìjèrì. Ó ti fagbó fagbó fagbó, gbogbo ọpọlọ ẹ̀ ti dógùn, ó ti dọ́ta. A máa pa tí ò bá pariwo Lizzy Anjorin èdè kò kí nísinmi. At your age, at least ó yẹ kí nǹkan mi máa wà kó máa tìyàn lójú pé àgbàlagbà ni bí wọ́n gbọ́dọ̀ bá mi bí mo ti ṣe láńgbáláńgbá, jẹ́ kí n respect ọjọ́ orí mi bọ́, kì í ṣe ti tẹ̀yìn. Ọjọ́ orí yẹn gangan ló máa mú yín ráre. Wọ́n lò ṣì. Lizzy Anjorin ló ba tiẹ̀ jẹ́ ni? Ṣé Lizzy Anjorin ló ba tiẹ̀ jẹ́ ni? Ojoojúmọ́ lọmọ yẹn free progress. Tẹ́bá tí wọ́n bá Lizzy Anjorin dà, wọ́n máa gbé àwọn àdó tó ṣì mọ́ra. Wúyọ gbogbo childish pretend yẹn is a childish pretend, is a trash. Gbogbo àwọn àdótòṣì kọ̀ǹkọ̀ tẹ́ ń gbé mọ́ra láti gbà yẹn, ẹ ń gbé ẹnugun, ẹnu ìṣó, ẹnu lẹ́bọ, gbogbo wọn ẹ ń gbé wọn mọ́ra. Who cares? That one doesn't reduce Lizzy Anjorin's process. It doesn't reduce her success and it doesn't add value to her success. All those shit, gbogbo kẹ́kẹ́ fẹ́ bá Lizzy Anjorin jà lẹ́sìn, ẹ wá sọ kọ́kẹ́, ẹ jẹ́ ká gbé àdó tó ṣì mọ́ra, ẹ jẹ́ ká gbé àwọn ẹnu lẹ́bọ mọ́ra, ẹnu gun mọ́ra, ẹnu ìṣó mọ́ra, ẹnu kìnnì kan mọ́ra, olòṣì mọ́ra, ràkúnmí onígbáná mọ́ra, ìgbà kan mọ́ra, tàwọn wọn mọ́ra. Who cares? Ìpá ń parẹ́ olóhùn pajá, ìpá ń yí parẹ́ olóhùn pajá. Ẹ̀yin lẹ́ ń borúkọ ara yín jẹ́, ẹ̀yin lẹ́ ń ba reputation yín jẹ́. Do you think people will near you? Òṣì tí gbé pósí ṣe láti day one tó ti bẹ̀rẹ̀ fraka, òṣì ẹ ló sì ṣe dé ní ìkó léèyàn gidi lẹ́gbẹ̀ẹ́, kò láṣọ rẹ lórí ìkọ́. Èèyàn ló ń múyàn mọ̀yàn. Gbogbo nǹkan tẹ̀dá máa dà láyé yìí, Ọlọ́run ló ń ṣe, ṣùgbọ́n èèyàn ló ń ṣe sábàbí èèyàn. Ẹ̀yin borúkọ ara jẹ́, ẹlẹ́ǹbà tèèyàn jẹ́, ara ilẹ̀ ń bàjẹ́ náà, ara ilẹ̀ ń bàjẹ́ náà, bíkọ́ tẹ́ bá fọwọ́ kó fáǹsì jọ lẹ́ni, ẹ̀ tún fọwọ́ dàrú níbi àìṣedéédé orí burúkú tẹ̀ ń bá kiri. Ó wá mú gbogbo yín sí Lizzy Anjorin láti fi ń pull crowd pẹ̀lú ẹ̀ náà. Ayé ò nífẹ̀ẹ́ yín. Ikú pa ẹ́, ràpàtà Ṣọlá, ikú pa ẹ́.
Ṣégi òṣì Ṣẹ́gun.
Mo ń play ẹ̀ torí ẹ̀yin olórí burúkú.
Ṣẹ́gun Abirùn.
Tẹ́ ẹ ní kí ni Lizzy ṣe fún mi, kí ló pé?
Now, tó bá ti wá play, tó bá ti wá attack Yèyé Mẹ̀ṣọ́ every day and day, every day and day, tó bá ti attack Yèyé Mẹ̀ṣọ́, àwọn èèyàn máa sọ pé Yèyé Mẹ̀ṣọ́ ò dárúkọ ẹ̀ náà, because wọ́n á lọ wo page Yèyé Mẹ̀ṣọ́, wọ́n á rí pé Lizzy Anjorin ò dárúkọ ẹ̀. Kí ló tó ń wá fún Yèyé Mẹ̀ṣọ́ fún? Kí ló ṣe fún ẹ? Òun ló ṣe wá play video 2 years ago. Àná ló ṣe léyìí o, 2 years. Ẹ wò fọ́tò Yèyé Mẹ̀ṣọ́ lẹ́rìn yẹn, fọ́tò Yèyé Mẹ̀ṣọ́ lẹ́rìn yẹn. Every day, lọ sórí page ẹ̀, ẹ máa rí Lizzy Anjorin. Tó bá ti jí láàárọ̀ báyìí, mi ò kàn mọ́ bóyá tó kọ ẹ̀ bá ti le, àwa wò pé Lizzy Anjorin lòun fẹ́ bú, because irú àwọn tó bá fẹ́ yàwó yẹn, ẹ mọ̀ pé àwọn òyìnbó tó fẹ́, wọn kì í wẹ̀, wọn kì í wẹ̀, wọn kì í fọ òbò wọn. Wọ́n máa dàbí ẹlẹ́dẹ̀ nàgàgà. Àwọn òyìnbó Germany, they no dey baff. Wọ́n máa dàbí ẹlẹ́dẹ̀ ní tó bá ti mú towel sómi, wọ́n á fi nura, wọ́n lọ nìyẹn. Gbogbo làpálàpá ó máa ń kún ara wọn. Tó kò tòun bá ṣiṣẹ́, ṣó yẹ kíyàwó ẹ̀ bí ẹyọ kan?
Ó easy ìyàwó ẹ̀ bẹ́yọ̀ kan ló pàdé mọ́. Kírẹ́tọ̀ wọn ò fún ìyàwó ẹ̀ lóyún. Ó lọ ṣe olórí ibú. Ọmọ ẹ ṣèyàwó Nàìjíríà kò jẹ́ débẹ̀. Ọmọ ẹ tún ṣèkó mọ́ Nàìjíríà kò jẹ́ débẹ̀. Àwọn títí wọ́n ti bàjẹ́, táyé wọ́n ti ta tọ́n rere oko múdélé, tọ́n rere ìlú òyìnbó jẹ. Wọn á ń kọra mọ́ Lizzy Anjorin. Òun ló bá ti ń jẹ ni? Ṣé òun ló bá ti ń jẹ ni? Wèrè amúgbó ajẹgbó. A whole grandfather for that matter. Look at a whole grandfather doing nonsense and ingredient on social media. Àwa wí tán, àwa dé fìlà akẹtẹ táwọn Fúlàní fi ń da màálù nínú igbó. Ẹ wo fìlà wèrè tó wà lórí wèrè, ẹ wo akẹtẹ wèrè. Ọlọ́run àgbà wa lọ́wọ́ àwọn wèrè yìí o. Bí wọ́n ti gbéra àwọn àgbà Ọlọ́run ṣẹ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọdún ẹlẹ́dùn ṣẹ́rí social media ó expose me sí a lot of things. I won't lie to you. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa believe pé gbogbo àgbàlagbà tó wà láyé, especially Yorùbá, gbogbo wọn ló ní làákàyè, gbogbo wọn ló nínú re, gbogbo wọn ló ní sense of thinking. Social media jẹ́ kí n mọ̀ pé àgbà wèrè pọ̀ gan o. Èèyàn nírun funfun lórí omi pé kó normal o. Ọlọ́run Elédùmarè, èèyàn torí ẹ̀ sì ti wá rí àgbàlagbà tó bá kàn give advice, máa kọ́kọ́ gbé yẹ̀wò, máa wá gbé ọ̀rọ̀ tẹ́ àgbàlagbà yẹn sọ pé ṣé lè ní làákàyè ṣá. Èmi ò mọ̀ pé social media ló yẹ kí n mọ̀ pé àgbà wèrè wà, àgbà òpònú wà, àgbà òfò wà, àgbà ìyá wà. Tá a máa sọ pé àgbà ìyá, àgbà ìyá èèyàn, ẹ mọ̀, má rò bí àwọn ọmọ kékeré bíi tó bá fi 7 years ju ìkan wà ní 7 years, ìkan wà ní 5 years, wọ́n á sọ pé àgbà ìyá. Mi ò mọ̀ pé àwọn àgbàlagbà dánidání ò dẹ̀ kí ń dáni lágbà o, kékeré ló ti ń bá ní lọ. Irú ṣégè bó ṣe wà yẹn, onílára èèyàn kan ni, alágàbàǹgebè èèyàn kan ni. Báwo ni at his age, a whole grandfather, ọmọ ẹ̀ tí ń bímọ lé ọkọ o, ó dẹ̀ ń sẹ́wọ́n, ó dẹ̀ ń sọnà ní, ó dẹ̀ ń ráre. Nǹkan mi máa wà tó yẹ pé wàá tijú pé bí mo ṣe mọ̀ yìí, ó láwọn kankan tó máa bú mi lórí media tí mi ní fún wọn lésì, torí pé màá wò pé z come of it, wọn gbọ́dọ̀ bá ẹ̀ ń di eléyìí náà. Z come of it, wọn gbọ́dọ̀ bá ẹ nídìí rubbish. This man is doing rubbish. A very stupid man, stupid gan. Ẹ àgbà òfìfo lásán. Ẹ béèrè pé látọdún tó ti wà ní Germany, pẹ̀lú bó ṣe fẹ́ òyìnbó tó, ẹni kò fi achievement ẹ̀ wọ̀nyí, àfi kó fagbó. Gbogbo owó tó yẹ kó fi kọ́rọ̀ jọ, wọ́n ti fi fagbó, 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 wọ́n ti fagbó, gbogbo ọpọlọ wọ́n ti dúdú. Ìtọ́ ẹ̀kọ́ fi ronú mọ́ bó ṣe wà yẹn, wọn ò lè donate organs ẹ̀ kó fi treat ẹ̀ta rẹ̀ ò yá. Àfi tó wá tún fẹ́ pẹ́ nìyẹn lókù. Gbogbo intestine ẹ̀ gbogbo ó ti fagbó, fa sìgá. Wọn ò tún ní tijú, wọn á tún máa fà lórí social media. Àwọn olóhùn òwèrè ẹ̀ tó wá ṣe show bó ṣe wà yẹn, ẹ jẹ́ kó lọ ṣe show, èèyàn kan ló máa ń wò. Mo dẹ̀ sọ pé èèyàn kan yẹn gan wèrè bíi tiẹ̀ ni. Ṣùgbọ́n tí ò bá wá ṣe show, bóyá ó fẹ́ wá bú Lizzy Anjorin, á sì dé èèyàn bíi 10, pẹ̀lú bó ṣe pẹ̀lú pé orúkọ Yèyé Mẹ̀ṣọ́ ṣe ń fáwọn èèyàn ní views tó. Olórí burúkú ẹ̀ ní Yèyé Mẹ̀ṣọ́ ń fún views. Bí ò mọ̀, tó bá ti lè bú Lizzy Anjorin báyìí, tipátipá ló máa fi rí 10. Tán ṣépè fún ẹni. Àti tí èèyàn bá ń ṣe kan tó ò là nídìí ẹ̀, wàá pátì, wàá ṣe mí. Ṣé ó fẹ́ kú sórí mo ṣe mo ṣe ni? Orí pé àwọn èèyàn bú Lizzy Anjorin, wọn ní views, ó ṣe dorí tiwọ ìgbà tó rí pé orí burúkú lórí ẹ̀, wọ́n náà wo orun tó gé sórí sáìní pé orí ẹ̀ ò sọ re, òun ló ṣe gérun wèrè sórí. Nígbà tí èèyàn máa gérun báyìí tó máa fi wóró méjì sí bí báyìí. Mo sọ pé àwọn bàbá mi tó wà ní palace Ilé Ifẹ̀, àwọn ẹmọ àwọn bàbá tó máa àwọn ìsẹ̀mẹ̀ àbí kí ló máa ń pè àwọn bàbá yẹn, àwọn bàbá yẹn gan irun wọn gbè wọn. Mo sọ pé àwọn bàbá yẹn ló fẹ́ copy orí burúkú lórí eléyìí, kí ló tó lọ gérun irun yẹn sórí? Yes, ẹmọ àwọn bàbá mi tó wà nífẹ̀ẹ́ yẹn, àwọn bàbá tó máa ń wà ní palace yẹn, tó máa ń gbọ́n ní ìsẹ̀mẹ̀ àbí ìmẹ̀sẹ̀, àwọn bàbá alálùbáríkà yẹn tó máa ń gérun tradition yẹn, irun táwọn yẹn máa ń gé, ó gbè wọ́n, irun wọn gbè wọ́n, ó dẹ̀ fọlá sí wọn lára, irun yẹn bá ẹlẹ́dàá wọn mu. Mo sọ pé àwọn yẹn ni olórí burúkú eléyìí fẹ́ copy, òun ló ṣe lọ gègé kúgè sórí. Ẹ wo bó ṣe dàbí aláǹgbòrí èṣù.
Èmi àti ẹ̀pọ̀, kí ló gbà lọ́wọ́ mi? Kí ló dé kí n filẹ̀? Ọ̀rọ̀ tí mò ń sọ sí ti pọ̀ ju, ó ti tóbi ju.
Ọ̀rọ̀ Olórí burúkú ẹ̀.
Olórí burúkú yín. N tó fa gbogbo àwọn ọ̀rọ̀ ńlá kàbìtì bọ́ọ̀bù ọ̀rọ̀
Kí ló fà? Ìwọ kọ́ ló kọ́ bá Lizzy Anjorin? Ṣé Lizzy Anjorin ló kọ́ ṣe show fún ẹ? Ṣọlá Rapata, ṣé Lizzy Anjorin ló kọ́ ṣe show fún ẹ? Ṣé bí wọ́n ló kọ́ sínwín? Ìwọ ló kọ́ sínwín wá bá Yèyé Mẹ̀ṣọ́?
Ó dẹ̀ léye ìgbà tó fi bú Lizzy Anjorin. Tí Lizzy Anjorin bá wá ṣe ṣó ẹ̀yọ̀ kan fún yín, ẹ máa gbé yẹn kiri. Ó dẹ̀ lọ fi ṣe fíìmù, ó dẹ̀ lọ tà fáwọn yọm yọm yọmẹsì international.